Mà ǹlẹ́ níbẹ̀ yẹn o. Good day, everyone. Good to have you once again. Today we want to look at the vowels in Yoruba. Lónìí, a fẹ́ ka àwọn fáwẹ̀lì tí ó wà nínú èdè Yorùbá. Fáwẹ̀lì méje ló wà nínú èdè Yorùbá. Ẹ kà á tẹ̀lé mi o. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ ká kà á lẹ́ẹ̀kan sí i. Let's read it one more time. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ ká wo àwọn kọ́nsọ́náǹtì inú èdè Yorùbá. 18 ni wọ́n. 18. Ẹ kà á tẹ̀lé mi o. B, D, F, G, Gb, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Learn Yoruba with ease with Oluseun on EduChoice Yoruba Plaza. Òun lẹ̀ ń gbọ́ yìí o. I'm a virtual instructor. I run online classes in French, Yoruba, and all STEM subjects. Ká tún pàdé láyọ̀ o. See you next time. Ó dàbọ̀ o.